Ah, Wọlé. Ah.
That's all. Well, happy birthday once again.
I'm okay. Thank you.
Wọlé dà.
Ah, wọ́n sọ pé òun fẹ́ sáré dé store. No fẹ́ get àwọn nǹkan.
Oh, really?
Ẹ jẹ́ ṣé ni o.
Tọ́pẹ́, actually looking beautiful in this dress.
Oh, your friend actually got it for me.
Oh, really? Tí o bá take it, I don't take it.
Abi.
Gbọ́dọ̀ máa rọ́wọ́ ọ̀rẹ́ mi lára ẹ̀. Ṣé o mind tí bá join ẹ?
Oh, please be free. Èmi got it in when to keep me company.
Don't worry, I'll keep you company.
Yeah. Actually, because then she Snapchat me.
Mm.
No, what are you trying to do?
Kí ni
Kini, kini, kini? Ah, do you understand what you are doing? Ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá?
why not?
Girlfriend ọ̀rẹ́ ẹ ni mo jẹ́ now. Please, get up.
Wait, now, ṣé o ṣàlàyé fún mi?
Ipe kini?
Omi bí wọlé o ṣàlàyé fún mi.
I don't understand you, but please, can you please just get up?
Okay, Hold on, hold on. Jẹ́ ká ṣètò, ká ṣètò, ká ṣàlàyé.
Shake it! Shake it!
Wait, wait!
You guys. Ah. Raj. Raj. Alimat. Kí ló ṣẹlẹ̀?
Ó béèrè lọ́wọ́ ẹ̀. He's asking you, ó ní kí ló ṣẹlẹ̀? Sọ fún ọ̀rẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó lẹ́nu tó bá fi sọ̀rọ̀ ní sọ fún nǹkan tó ṣẹlẹ̀ náà.
Wọlé.
Raj, kí ló ṣẹlẹ̀?
I'm highly disappointed in this lady. I mean, gbogbo nǹkan ló fi surprise me. I used to see her as a very quiet, responsible, humble lady. But opposite there ni. I mean, she's rude, saucy, mannerless, arrogant, rude, and everything.
Shut up! She's what? No, she's what? Are you normal? No, are you mad?
Alimat.
I don't Alimas me, please. Are you normal?
Alimat, calm down.
You're not, don't tell me to calm down. Do you know what happened?
What happened?
Take him boss brain. This idiot tried to rape me. I know they too lẹ́nu ọ̀rọ̀ they too sọ̀rọ̀.
Are you talking to me?
Who are you that I cannot? Oh my goodness.
Raj.
Daniel, see me the best sọ̀rọ̀.
This idiot.
You are the idiot.
I'm just trying to approach this lady.
You are a fool. Approach me how? No, approach me how?
Matt, ah, ní sùúrù now. Kò lè tó yẹn now. Ah, ṣé nítorí ẹ̀ ló wá fi ṣe léṣe báyìí now?
Wọlé.
Ah, no, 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 this is too much.
No, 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 wait, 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 wait. Did you hear what I just said? I said your friend tried to rape me, your girlfriend.
Ẹ ò wá ní láti fún nǹkan mọ́ lórí náà, orí ẹ̀, àwọ̀ ẹ̀jẹ̀ lára ẹ̀ now. Ah, this is too much. Kí ló wá lè tó yẹn? Ah, ó dẹ̀ ní sùúrù now. Raj, just take it easy, okay?
Really?
Alimat. Alimat. Ah, baby.
Don't touch me. Don't touch me. Don't touch me, please.
Ṣé o ṣì ń bínú ni? Ah, ó dẹ̀ má bínú now. Wait, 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 let me tell you something. Sorry, wọ́n ní kò sí ohun tuntun kan báyìí lábẹ́ ọ̀run. Sorry, ẹ kò bínú jù báyìí gan lọ. But mo wà nífẹ̀ẹ́ kò bínú. There's something you don't understand. Ṣorí Rájí bó ṣe wà ẹ̀, ọ̀rẹ́ mi ni. Àti kékeré la ti ń bára wa bọ̀. Ṣorí nǹkan tí Rájí ní tí tèmi ni. Nǹkan tèmi náà bá ní títí Rájí ni. See, baby, just calm down and listen to me. Ṣé o mọ̀ pé you promised me earlier that you would do anything I want, that you always make me happy. Ṣé o mọ̀ nǹkan? Ṣorí girlfriend Rájí, èmi náà ti bá play irú àwọn games yìí. You understand? As in, what I'm trying to say is, girlfriend ti tiẹ̀, èmi náà ti bá ní, you know, yeah.
Wọlé.
Coming up next on Oleku TV YouTube.
Ẹ jẹun. Ẹ wò, tí mi ò bá sọ tinú mi, mo lè kú. Yeah, mi ò lè fi irú nǹkan báyìí sínú kí n máa sọ. Kí ló dé? Ṣé ẹ wà òkè mọ́ mi? Ẹ ṣó ń pẹ́ wà alright? Ẹ ṣó ń pẹ́ ẹ gbọ́dọ̀ kú?
Kò yẹ pé bí wọ́n ti fi ọjọ́ kú yọ́n ti fi hàn yín lójú àlà. Lé wá wá dúró ẹran síwájú báyìí lẹ ṣe bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ni jẹ́ mímọ́ lọ́la. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin nìkan pẹ̀lú ẹnu yín róbótó yìí lé wá kó adúrú ẹran yìí sínú abọ́ lẹ̀ ń jẹ. Kò dẹ̀ kò ẹrú ọba yín.
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo jẹun?
Èmi ò sọ pé ṣẹ́ ni pé kẹ́ jẹun ò bọ́ nǹkan tẹ́ bù sínú abọ́ ẹ̀ ti pọ̀ jù. Kí ló dé? Èyí ṣe àwọn ibi táwọn èèyàn wà health conscious, àwọn tó bá ti dàgbà báyìí wọ́n fẹ́ràn jẹ nǹkan kan mọ́. Wàrà báyìí ló máa fi jẹ, ló máa fi jẹun. Ẹni tó bá dẹ̀ sọ pé òkè òun láìkẹ́ ẹran, bóyá ẹran bínbín ní báyìí ló máa ra fi sínú ọbẹ̀ tó máa fi jẹun. Ẹ̀yin máa kọ́ adúrú ẹran, ẹ fẹ́ kú ni, ẹ fẹ́ kó bá mi ni. Ẹ̀yin jẹ́ lóò láti lé yín. Ní òṣè jẹ́, ẹ jẹ́ rí, ẹ dé bí sẹ́yìn jẹjẹ kú jẹ. Àwítán ẹ máa bẹ́ mi figagbága nínú ilé, ẹ máa bẹ́ mi compete for attention ọkọ mi. Mi ò ní gbarú ẹ̀ fún yín o, mo yá wèrè gan o lẹ́yìn. Ẹ gbégbégbé bá mi gbé kinní jọ, gbé kúrò mbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni a máa láyẹn láti jẹ? Ẹ láti jẹ, ẹ kẹ́ fi ń rún omi ìṣanwó yẹn kẹ́ fi jẹ ni. Tẹ́ bá jẹ, kó tí máa ṣe fún yín.
Mo ṣe rí ni pé ọmọ àlè gidi ni ẹ. Ọmọ kankan lè máa hùwà bó ṣe ń hùwà ẹ̀.
Tí mo bá wà yín.
Àwa láyé o, olóhùn olórí ọkọ.
Now showing
on Oleku TV YouTube.
And what's wrong? Where's my son? It's okay. Calm down. Is our son dead?
No! Our son isn't dead. He's still at the hospital.
Thank God. Then what is the matter? No! The doctor must be insane! Man! You lied to me, Mom! You know it's never going to be fine.
Do you want me to stay for a week or two?
No, Mom. You have your own life to live.
Toby, you are my life.
Ìtọ́jú láàmú rẹ̀. She really amazed me. That's why at times you have to choose your friends wisely.
Yes. Woki and I were close to us just because we had things in common. They were never our friends.
What I don't understand is, you and Ayo, you've been friends from way back. You guys went to the same university, for goodness sake.
Course kan náà la jọ ṣe. Room kan náà la jọ ń ṣe ní university. Colour kan náà làwọn méjèèjì like. So I thought he was my friend. But I was wrong.
I made the same mistake with Shade. Because me and Shade were happily married, I didn't know we were friends because we had things in common.
Now we don't have things in common anymore. I am sure something must have gone wrong somewhere.
Now showing on olekutv.com.
Ooh, hele, hele, mama, mama. Ooh, hele, hele, mama, mama. Ọkàn mi ti ṣàkólà, mi ti ṣàkólà. And I don't even know what I'm doing, or do I know what to do, what to do, what to do. I don't know what to do. Ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́. But then no fẹsẹ̀ méjì tìró, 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 tìró. Ooh, hele, Night. Ooh, Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò, ojú ọdẹ àdá. Bí ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò tán, ojú ọdẹ máa dá. I don't know where or when or why I did that to you. I just can't tell. I can't tell because I don't understand. I don't understand. All I can say, all I can remember was when I say, hey, good night to you. Good night.
Daddy! Daddy! Mommy! Daddy! Mommy! Mommy! Mommy!
What is wrong?
Daddy is not talking.
Mrs. Kemi Adeniran. Hello? Are you with me? I'm so sorry for your loss. Please accept my condolence, okay?
But then no fẹsẹ̀ méjì tìrọ, tìrọ, tìrọ. Ooh, hele, hele, mama, night. Ooh, hele, hele, mama.
Now showing on OlekuTV.com.
Gbogbo olú yóò palẹ̀
Ẹ̀rìnmọ̀jẹ́ ní ọmọ sáájà. Ẹni ẹ̀rìnmọ̀jẹ́ bàtà lọ́fà bí ọ̀gbá kú kó tó di lálẹ́, ariwo ẹkún àsánlé bàbá wọn.
Kí ni gbé ta ló fún ọ lóyún?
Ó pé tá ń fún ọ lóyún. Ṣé ní fún ọ lóyún ò ṣe é wí ni?
Èèyàn bá wá wádìí ẹ̀, á jẹ́ pé olúwẹ̀ ń wá wákúwá kílédùn ọmọ ìjà rírì kùrì.
Ó lè kó fífi gbé jáde kásàgbà. Sinimá titun ẹ̀ la ilẹ̀kẹ̀. Eléyìí gbóná rìtìrìtì ó da jìnnìjìnnì bílẹ̀ yàtọ̀. Wíìlì Rají ma. Ó ti ń ṣe sinimá kò ṣerú eléyìí rí o. Ẹ̀ la ilẹ̀kẹ̀. ₦40 million project ni. Owó ńlá ni wọ́n fi yà á. Ẹ̀ la ilẹ̀kẹ̀ eégún keegun agbára jagbára lọ. Ẹ̀ la ilẹ̀kẹ̀ rojú àtọkùn bọ̀ máa ń kàn dẹ́. Ẹni tó retí àti sùn akàn ó léwu ewé sẹ́ńtì omi. Ìkọlà bẹ́ẹ̀ pátápátá dẹ̀dẹ̀ láwọn kó jaguda parí ọ̀rọ̀ ìṣúra pàrọ̀ òkú sí.
Ńgbọ̀ bá dijọ́ mẹ́ta òní, ẹ fojú rí kọ́lá bẹ́ẹ̀ kò tí ó jẹ.
Kábíyèsí àgbẹ̀dọ̀, kábíyèsí ẹ mọ bó yẹ ká ti mọ́ ṣe tutù.
Awo.
Kábíyèsí.
Ẹ fẹ́ tutù lẹ̀. Ńgbọ̀ bá dijọ́ mẹ́ta òní, ẹ fojú rí kọ́lá bẹ́ẹ̀ kò tuntun.
Ìdílé kí ìdílé tó bá dìde pé wọ́n jẹ ìkọlà bẹ́ẹ̀ kù wọ́n parun.
Sinimá titun ẹ̀ la ilẹ̀kẹ̀. Kọjọ tó halẹ̀ tó milẹ̀ títí. Written by Taofik Adéwálé Dìgbòlùjà. Muideen Raji ló produce yẹ. Adébáyọ̀ Tìjàní ló direct yẹ. Starring Antala Níyan. Fẹ́tí Abalógun. Mọ̀fí Àfọlábí. Gbẹ́jú Ògúnmọ́lá. Rosodika. Jìnnàdú Ẹ̀wẹ̀lẹ̀. Tóyọ̀sí Adésanya. Taofik Adéwálé Dìgbòlùjà. Òjò Pagogo. Alùdé. Ìdòwú Adẹ́nẹ́kan. Bímbọ́ Ládìpúpọ̀. Oyètọ́lá Ẹlẹ́mọ̀sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun ẹ̀ la ilẹ̀kẹ̀. Ló máa wọ̀ ó máa mi gbóró títí tí ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀ la ilẹ̀kẹ̀ ni. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́.
Ẹ̀yin rèé mi rè, ẹ̀ ń bí mi pé báwọn ti ń ṣe lọ́hùn.
Àjọṣepọ̀ àwọn ọjọ́ sí lódò yìí.
Now showing on OlekuTV.com.
Obìnrin tẹ rí yẹn á pẹ̀jẹ̀ mọ́dì, á tún fìdí náà lélẹ̀. Tọkùnrin bá tẹ̀jẹ̀ lẹ́sẹ̀ lẹ́jọ́ kan ṣoṣo, á máa fẹsẹ̀ yẹn tiro káàkiri ni.
Ọ́fíìsì wọn sọ wípé ó jóná, kí ni ṣọ́ọ̀ṣì tó fà tó fi jóná? Àmọ́ wọn ò tanná lẹ̀, wọn ò sí kankan lẹ̀, kò sẹ́ni bọ̀dì ńbẹ̀, ó kàn déédéé lànà ni ó dẹ̀ jóná, a dẹ̀ jókòó, a dẹ̀ ń wò.
Tó bá jẹ́ pé à ń tojú bọlé, ká tojú bọlé, a dẹ̀ tojú bọlé náà dẹ̀ nìyẹn. As long as tí a bá ti rí solution sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àti ìyàwó ẹ̀, then I'm fine.
Hey, are you alright?
I'm not alright. Everything is not alright. Nothing is alright with me here. I can't see.
Don't know about your wife too. Ìyàwó tèmi fẹ́ sílé, I trust ara wa. She doesn't cheat on me and I don't cheat on her.
Ẹ̀mí yẹn sọ fún mi pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jòjé lọ. Ohun tí ẹ bù mọ́lẹ̀ tẹ̀lé pé kò tó nǹkan kan. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀, mọ́mì, tí ìránṣẹ́ yìí tí ò bá ṣọ́ra, ohun tó ń ṣe amẹ́mí ẹ̀ lọ.
Gbogbo bá ṣe ń gé ẹ sọ́tún, wàá máa gé wa sósì. Wàá máa claim faithful, ìwọ ló clean, ìwọ ló trust. Look at your life now.
Yes, I'm married, but not happily married.
Okay, so the only way to feel satisfy ẹ ni pé kó máa ṣe ṣìnà kiri.
Even gan, tí bá lọ sí club tó ìwà àtàwọn ọ̀rẹ́ máa ń lọ, tí bá délé, tí bá rí wọn máa ń sọ fún ẹ. I've got nothing to hide.
You know that saying that show me your friend and I will tell you who you are.
This place is too small for you. Kí ló ṣe fẹ́ máa gbé bí báyìí pẹ̀lú ìyàwó àtọmọ?
And believe me, this year I will surprise you. In a big form, I will surprise you, Mom.
Ṣó mọ̀ wípé ẹsẹ̀ gidi ni ọmọbìnrin yẹn ní sí ọmọ mi? Àtìgbà tóun àti ẹ̀ ti ní ìtara wọn ní gbogbo nǹkan ti tán bẹ́tà.
Oh my God.
Now showing on OlekuTV.com.